Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ mi, àbúrò mi, Sunday Igboho. Ẹ bá mi dúpẹ́ nítorí pé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà sí ohun tí a tiẹ̀ rò pé ó lè ṣe. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi bò ó. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún iṣẹ́ àṣeyọrí kan tó lóye Sunday Igboho ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n jẹ́ kó jáde síta. Ọmọ Yorùbá, a kú oríire. This is a very good news. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho dáadáa pé àwọn security personnel, wọ́n ròyìn wọn fáwọn, inú àwọn dẹ̀ dùn, káwọn dẹ̀ mọ̀ pé irú nǹkan báyìí la máa rí tá a máa tẹ̀síwájú lọ. Ọmọ Yorùbá, kò ń ṣe ọba Tinubu nìkan ló sọ o. Bàbá wa Túnjí Dísù, Inspector General of Police, wọ́n sọ, àwọn náà kan sáárá sí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, also director of DSS, the director of State Security, DSS director wọn náà ṣe kí ni, wọ́n kan sáárá sórí Sunday Igboho pé ah, ọkùnrin 25 ni. Ọmọ Yorùbá, ṣé kí n shock yín? Mo sọ fún yín, mo ní olóyè Sunday Igboho kì í ṣe múgù. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tí yàn tí gbọ́ngbọ́ngbọ́ngbọ́n. Torí ẹ̀ mo ṣe máa ń wo ọ̀pọ̀lọpọ̀ ìyá àti bàbá wa, tẹ bá ń sọ̀rọ̀, ẹ máa sọ bíi pé bóyá àwa la fẹ́, àwa là ń control life Chief Sunday Igboho. Rárá, àwọn náà ní life wọn láti live. Òkè lómi à pè máa bí bá a sọ fún Igboho ẹ ẹsẹ̀ ọ̀tún ẹ̀ ẹ. Àwọn nǹkan kan wà tó yẹ pé kò necessary, torí pé ohun tó dẹ̀ fà á tọ́pọ̀lọpọ̀ wa fi ṣe báyìí ni pé ọ̀pọ̀lọpọ̀ wa, ohun tá à ń gbọ́ online la fi ń judge most of the time. Ọmọ Yorùbá, ǹjẹ́ mọ̀ wípé olóyè Sunday Igboho, wọ́n ti gbé ìgbésẹ̀ kan tó lágbára tó ba gbogbo governor Nàìjíríà lẹ́rù? Ǹjẹ́ mọ̀ kọ́ yẹn? Àwọn kan pariwo ó fly drone, ó ṣe kíníkan kìnìkan. Ọmọ Yorùbá, bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú àwọn army battalion àtàwọn ọmọ ìwé ẹkùn tó ń lọ bí 1,000, wọ́n ti storm Kwara, Kogi, kódà wọ́n fẹ́ lè iṣẹ́ ní Niger pé gbọ́. The work is silent, the work is silent. Màá play evidence fún yín o. Àwọn evidence kan wà tí màá jù jáde fún yín kẹ́ lè mọ̀ wípé no be for mouth. Olóyè Sunday Igboho ṣe gudugudu méje yàyà mẹ́fà. A sọ eléyìí síta torí pé ààrẹ orílẹ̀-èdè wa àtàwọn kọ̀ọ̀kan, wọ́n ti ń sọ̀rọ̀ sí pépà tó ń dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho ló fà á tèmi náà fi wá gbé ọ̀rọ̀ ìkalẹ̀ fún yín kẹ́ lè mọ̀ tó lọ, torí ẹ mọ̀ pé àwọn bàbá wa tó wà lókè, wọn ò lè fi gbẹnu sọ̀rọ̀ báà ṣe máa fi gbẹnu sọ̀rọ̀. Èmi ọmọ yín Masbi TV gan ẹ, bí mo ṣe lè sọ̀rọ̀ sí gan, ó ti yàtọ̀ títí tẹ́lẹ̀tẹ́lẹ̀, because gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ ìkan nínú àwọn frontline media Chief Sunday Igboho, tí mo dẹ̀ tún jẹ́ ìkan nínú àwọn ọmọ tó nífẹ̀ẹ́ sí, tèmi náà dẹ̀ nífẹ̀ẹ́ sí wọn gẹ́gẹ́ bí bàbá mi. Now, ọmọ Yorùbá, so ó lójú àwọn nǹkan tèmi gan lè ṣe ṣẹ́mọ̀, kò dàbí tó ṣe pé a kò máa da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. But bó ti ṣe jẹ́ pé mò ń gbé pẹ̀lú bàbá wa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí n bá ń sọ, wọ́n máa rò pé àwọn lọ́rùn mi ni. Torí ẹ̀ lè jẹ́ pé àwọn sensitive nǹkan àti nǹkan tó bá pọn dandan mo máa ń gbé jáde wá fún ìyá àti bàbá wa kí ẹ gbọ́. Nǹkan mẹ́ta, information mẹ́ta ni wọ́n ní ká pass fún yín. Alákọ̀ọ́kọ́, they have successfully both the combination of JTF, Joint Task Force. Eléyìí wà ní task force, this is joint Southwest Security. Ọmọ Yorùbá, wọn bí dákó wá Kwara, kò lè ṣe gbá, kò lè ṣàwo. Tó bá wá sí Kwara, àwa pa ni àwa Fúlàní kíníkan kíníkan. Ọmọ Yorùbá, bàbá wa ti lọ Kwara, èyí mo sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá wa ti lọ bẹ̀. Kódà àwọn tá à ń wí yìí, wọ́n ti sá, wọ́n ń sá jágbánu eré. Kí lẹ̀ ń sọ yìí? Kódà iṣẹ́ táwọn bàbá wa ṣe ń bẹ̀ yẹn, no, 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 no. Ba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gan ò lè kó mọ́ra. Wọ́n rí i pé ẹ́ ṣèbí wọ́n ní ẹnu ló ní.
Ṣùgbọ́n ní kò lè ṣe kinní kan. Ah, kódà àwọn ọmọ iléeṣẹ́ ológun, wọ́n tún confirm pé níjọ́ táwọn ti ń ṣiṣẹ́ pẹ̀lú civilian individual, eléyìí yàtọ̀, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ bá dé. Ah, ọ̀gá, ṣé ẹ̀ níwájú ẹ̀yìn àmì báyìí kó lu àmì wò pé kí ló sọ ọ̀gbẹ́gbẹ́ àti ìdá lọ́gbọ̀lọ́ jókòó jáde fi wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ lẹ́nu bá ẹ̀kẹ́ máa ti tìjọba. Now, olóyè Sunday Igboho ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà ní Kwara àti Kogi. Evidence wà, evidence wà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ìwé ẹkùn. Ìdí tí àwọn northern elders tí wọ́n ti fẹ́ jẹ́ kí ìwé ẹkùn operate lélẹ̀, wọ́n mọ̀ pé tí ìwé ẹkùn bá operate, ìwé ẹkùn máa fọ́ everywhere tó máa mọ́ tónítóní. No stone will be left untouched. Ẹ gbọ́, ẹni tó yẹ pé gbogbo nǹkan agbára tẹ kó dání wá, tẹ kó wá bá, ó dàbí bí ìgbà tẹ bá kàn di sọ̀ǹda mú ni. Ó dàbí ìgbà tẹ bá tiẹ̀ tí wá rí sọ̀ǹda gan dì mú ni. Gbogbo èèyàn kọ́ níyàn máa ń fìbọn bá jà, gbogbo èèyàn kọ́ níyàn máa ń kọjú ìbọn sí, gbogbo èèyàn kọ́ níyàn máa ń ní lọ́kàn pé jẹ́ kí n tiẹ̀ lọ tákù bọ̀bọ́ yìí. Ah, ìtakú gbowó ìtakú ẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday, ká dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olódòdẹ tó fẹ̀mí ìmoore hàn. Tí wọ́n bá dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ agbọ́ lè má mọ ohun tó ṣẹlẹ̀. Presidency náà dúpẹ́, Senate President Akpabio wọ́n dúpẹ́, máa yìí Dino Melaye, àwọn náà ọpẹ́ tí wọ́n yẹn tiẹ̀ pọ̀ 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 pọ̀. Wọ́n dúpẹ́ débi pé wọ́n tún forin sí, wọ́n tún kọrin pé ṣáwọn ò sọ tí Ìgbòho bá lọ Kwara, ẹ Kwara máa mọ́ fẹ́ẹ́. Àti ìjọ tí wọ́n ti kúrò ńbẹ̀ ni wọ́n ti gbọ́ wípé àwọn wèrè wọ̀nyí wọ́n ti ń kẹ́rù, wọ́n ti ń gbágà. Mo kí ẹ̀yin ará Kwara kú oríire, mo kí yín kú oríire, torí pé kí ni, àwọn bàbá wa ti lọ bẹ̀ pẹ̀lú àwọn ọmọ iléeṣẹ́ ológun. Gbogbo àwọn náà lára àwọn fídíò kan tó fly all over, táwọn tí helicopter tó ń ju bọ́ǹbù sí àárín àwọn afẹ̀míṣòfò. Èyí tí wọ́n ṣe last lẹ́rí tí Gumi àtàwọn kọ̀ọ̀kan lórí burúkú bíi tiẹ̀ tó kóra wọn jọ, tó ní àwọn tí wọ́n lọ ju àdó olóró síbẹ̀ yẹn, wọn kì í ṣe àwọn afẹ̀míṣòfò, àwọn ará ọjà ni o, tó nájà ni o. Àwọn bàbá lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn bàbá wa dẹ̀ gbé ìwádìí, wọ́n gbé dìde, investigation lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà là ń confirm pé gbogbo ohun táwọn Gumi northern elders sọ yẹn o, ìsọkúsọ gbáà ni, kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. Ibi tó ju àdó olóró yẹn sí, àárín àwọn agbénipa, ajínigbé, apààyàn, abẹ̀bá pa ẹni. They are all terrorists. We say no to terrorism. Yes, because we are peaceful people and we will no longer káwọ́ gbéra mọ́ kẹ́ máa pa àwọn èèyàn wa, kò ní lè work. Olóyè Sunday Igboho sọ, wọ́n dẹ̀ mú ìlérí wọn ṣẹ. Olóyè Sunday Igboho sọ wípé, àbí kí máì ti sọ ni, kò sí wàhálà. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan, wọ́n náà ṣèlérí fún gbogbo ọmọ Yorùbá pé àwọn máa fọ Kwara, ó máa mọ́, àwọn sì máa dá àlàáfíà padà sí ìlú yẹn. Ó wá kù sọ́wọ́ ẹ̀yin aráàlú nísìnyí tẹ́ ti ní second chance. Ó wá kù sí yín lọ́wọ́ láti mọ tẹ́ fẹ́ ṣe, láti mọ bẹ́ ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn, láti mọ bẹ́ ṣe fẹ́ handle ẹ̀ tẹ́ ẹ̀ fi ní gbàbọ̀dè fúnra yín mọ́. Ó tán. Ṣẹ́yìn wọn kò máa pọ̀ yín ni nígbà táwọn oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí, táwọn àáfàá onírọ́pọ̀ lọ ń káwọn èèyàn mọ́lé káàkiri, ẹ ìwọ ń ṣẹbọ, ò ń ṣe kinní kan, tó mú àwọn ẹni tó lù wọ́n nínú bàrà. Oríṣiríṣi kan ló ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ̀ dá sí i, ẹ̀ ń wò yá yẹn ràn ni àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn àáfàá yẹn tí wọ́n ti harass tó ti ẹ dákẹ́, ẹ̀ sọ̀rọ̀ náà. Nísìnyí báyìí tí ló délẹ̀, Ọlọ́run á kó ẹ̀yin náà yọ. Àwọn ọmọléèwé tí wọ́n jí gbé, wọn ò tí ì dá wọn padà.
Ẹ̀yin tẹ́ bá tí wo fídíò tí mo ṣe last, ẹgbẹ́ lọ àti tí mo tún máa jùlẹ̀ lẹ́yìn ilé, torí pé nǹkan tí ń kí sẹ́sẹ̀ rà. Ọmọ Yorùbá, a kú oríire lẹ́ẹ̀kan sí i. Lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìmoore ẹ̀dá, wọ́n á máa ní ẹ ṣé ohun tó wá sọ fún wa nìyẹn, tó wá kàràmọ̀, kò wá tó ń torí kò wá tó kàràmọ̀ pé olóyè Ìgbòho ti ṣe àṣeyọrí ní Kwara àti Kogi. Kódà wọ́n ti fẹ́ẹ̀ wọ Niger tán, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Gbogbo eléyìí tí mò ń sọ yìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni, kódà wọ́n ti wálé. Ìdí tí mo ṣe láǹfààní àti sọ nìyẹn. Now, kó má dàbí pé à ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́, ẹ jẹ́ kí n play kankan fún wa. Ẹ má fi tọ̀tẹ̀ gbọ́, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, because that's one thing pẹ̀lú àwọn ọmọ Yorùbá, a nífẹ̀ẹ́ ká máa fi ọ̀tẹ̀ ṣe gbogbo nǹkan. Tá bá rẹ́ni tó ṣe nǹkan tí a lè ṣe, ó jẹ́ kí gbogbo wa ká gbárùkù tí irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni, ká fún ní support, ká fún ní full support. It is not done and it is never done that way. Now, mo fẹ́ kí gbogbo àjọ fún abalẹ̀ pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọba ní ìsàlẹ̀, ẹ jọ̀ọ́, ní ìrìn ìyá.
Sunday Igboho ọ̀nà ọdún tí wọ́n ní kọ́ má dé ìwà láì fọmọ ọlọ́run tọ́lẹ̀ bí ìlú fúra, ó ya gbogbo fídíò rẹ̀, ó sì bẹ̀ mí lórúkọ Ọlọ́run, wọ́n falájọ bí bẹ̀ mí pé kí n má gbé jáde. Ó nítorí fún security ni. Ó ní òun mọ̀ ní òun májàsọ́lá ní ẹni kò má dé ibì kan. Ó ní eré pa orí íńtánẹ́ẹ̀tì nílé. Ó níbi tó fún security ni. Ó ní òun mọ̀ ní òun májàsọ́lá ní ẹni kò má dé ibì kan. Ó ní eré pa orí íńtánẹ́ẹ̀tì nílé. Ó níbi táwọn dé tó débẹ̀ tó ya fọ́tò bẹ́ẹ̀ bí fọ́tò bẹ̀ ní bíbẹ̀ ní gbogbo bẹ̀. Ọlọ́run ti kọjá gbogbo lẹ́nu òun tóun lọ tóun dé Niger State.
Ṣé ẹ gbọ́?
Ọlọ́pàá àìmọye ọlọ́pàá lòun kàn lójú ọ̀nà nígbà tó sọ gbogbo àwọn tí wọ́n kó tẹ̀lé, ẹ̀rù ọlọ́pàá ọ̀rọ̀ ti lọ́wọ́ ìjọba àpapọ̀ sọ́jà ń tẹ̀lé.
Mo mọ̀ mọ́ play kiri fún yín torí tèmi nìkan bá sọ, àwọn olórí burúkú tí wọ́n pera wọn kan tí wọ́n tó ń pera wọn ní ọmọ Gani Àdàmú àbí ìkọ̀kọ̀, torí tiwọn ni mo ṣe mọ̀ mọ̀ ṣe fídíò yìí. Ẹ Ìgbòho AI ló lò kò lọ bá IG wọn bí kó dọ́fíìsì IG kò ní kúrò bẹ́ẹ̀, wọ́n máa tì í mọ́lé sẹ́ni tó ń wá tí wọ́n lọ́gbọ́n dẹ kíníkan kìnìkan. Kò sí nǹkan tí wọ́n sọ tó bá tó ní fọ́tò bàbá wa olóyè Sunday Igboho àti Inspector General of Police, number one citizen ọlọ́pàá, bàbá wa Túnjí Bello, wọn bí èèyàn, sorry, tí èèyàn jẹ́ Túnjí Bello, bàbá wa Izu. Máa ń gbàgbé first name, má bínú sir, I'm very sorry sir, I think it's Mr. Mo ti rántí, ẹ má bínú, Ọlátúnjí Rilwan Disu lórúkọ àwọn ẹ̀. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọmọ Yorùbá, a kú oríire, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní ìpínlẹ̀ Kwara. Ojú gbogbo ẹ̀ lọ, ẹ ká máa gbọ́ kúrò lọ́wọ́ kó má dàbí pé mo distract ní yà. Ẹ ká máa gbọ́ lọ, ká máa gbọ́ lọ yà. Ẹ jẹ́ máa bá ọ̀rọ̀ lọ.
Ó níbi táwọn dé tó débẹ̀ tó ya fọ́tò bẹ́ẹ̀ bí fọ́tò bẹ̀ ní bíbẹ̀ ní gbogbo bẹ̀. Ọlọ́run ti kọjá gbogbo lẹ́nu òun tóun lọ tóun dé Niger State. Tó yẹ pé bọ̀ bá àìmọye ọlọ́pàá lòun kàn lójú ọ̀nà nígbà tó sọ gbogbo àwọn tí wọ́n kó tẹ̀lé, ẹ̀rù ọlọ́pàá ọ̀rọ̀ ti lọ́wọ́ ìjọba àpapọ̀, sọ́jà ń tẹ̀lé, ọlọ́pàá ń tẹ̀lé, àwọn ọmọ àwọn ẹkùn tí wọ́n lé lẹ́gbẹ̀rún kan wọ́n ń tẹ̀lé. Èèpo tí wọ́n ń lò lójoojúmọ́ láyé kìí ṣe kó ká sọ̀rọ̀ ká mọ̀ sọ̀rọ̀ wá ni wọ́n ń lò lójúmọ́, tí wọ́n ń lò fún mọ́tò lójúmọ́, ó jẹ́ kó wá 1 million lọ. Ó sì lẹ́ni tó bá fóun ní kọ́bọ̀, ó ní kó jáde kó wá wí, kó sọ pé ọwọ́ òun ní Sunday Igboho ti gba ₦1, ó lè wọ́n lọ́wọ́ tó báyìí, ó lóun jà fún orílẹ̀-èdè òun ni. Ó ní wọn ọ̀bá mọ̀ lónìí, ó ló kọ̀ wọ́n wọnú ìwé padà lọ́la.
Àwa tí ẹ
Gbogbo àwọn ará Èkó, gbogbo àwọn èèyàn, àwọn aráalé ìyá, àwọn aráalé wọn sunkún pé òun ò gbọ́dọ̀ lọ, kó wọn padà kó kú òun kó wọ́n lòun nítorí nìkan kóun ti lọ torí gbogbo ilẹ̀ Yorùbá lòun fi lọ. Kò dín mẹ́rin nínú àwọn nǹkan tí wọ́n ní pé ó fa wàhálà. Sunday Igboho ní bọ́ọ̀lù tó dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà. Ó ní wọ́n jọ mí lójú gan-an o. Mò ń pè wọ́n láago 2 òru, wọ́n sì gbé kọ́ọ̀lù mi. Ọlọ́run pàdé àwọn ọlọ́pàá kan lójú gbó àtàwọn sọ́jà joint check ní tí wọ́n ń sọ bẹ́ẹ̀. Ó ní lóru ni ó lóun sì pe ọ̀gá ọlọ́pàá pátápátá lóru. Ó ló sì gbé fóònù, ó sì bá gbogbo wọn sọ̀rọ̀. Ọlọ́mọ Nàìjíríà dáadáa, ọmọ Yorùbá gidi. Ó ní orí alátẹ Yorùbá ló pe IG tó wà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀ pé Sunday Igboho ẹ̀yìn gbogbo ibi tó lọ ọ̀fẹ́ ni ó ṣe ní bẹ̀bẹ̀ sáàtù irinṣẹ́ wo ló ní lọ́wọ́? Wọn náà láti sọ fún yín wípé bó ṣe ń lọ, ọlọ́pàá àti sọ́jà wà pẹ̀lú ẹ o. Ọ̀dánù gbó lọ́lọ́ fún o. Ó ní àwọn oní tẹkinọ́lọ́jì tí wọ́n ń tẹ̀lé Amẹ́ríkà ní ó ti wá o. Àwọn tí wọ́n ń gbé gbogbo tí wọ́n ń ṣàyẹ̀wò, Amẹ́ríkà ní ó ti wá. Kódà bí wọ́n bá sì rí ibi táwọn aráabí wà tí wọ́n mú wọn mọ́tẹ̀ ní ìsìn ní ìsìn. Àwọn ìjọba tí ń sọ́bẹ̀ àti tọ̀yọ́ àti Àmọ̀tẹ́kùn ẹgbẹ́ Sunday. Lọ́wọ́lọ́wọ́ tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kúrò níbi oríire tí wọ́n wà tí wọ́n ní wò lè kúrò nígbà wọ́n ti sọ̀rọ̀ àti wọn wọ̀. Wọ́n ti kúrò nígbà wọ́n wà ní agbede pété méjì ìpínlẹ̀ Ọ̀yọ́, bíi bọ́dà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi wọ Kútọ́nù. Wọ́n kù díẹ̀ kí wọ́n wọ Kútọ́nù ni wọ́n wà báyìí. Inú igbó bọ́dà ìpínlẹ̀ Ọ̀yọ́ sí Kútọ́nù ni wọ́n wà báyìí.
Now, ọmọ Yorùbá, fídíò yìí tọ́pọ̀lọpọ̀ wa bá gbọ́, ọ̀pọ̀lọpọ̀ á ní wọ́n tú àṣírí síta. Irọ́ ni, wọ́n tú àṣírí. Wọ́n jẹ́ àwọn tí wọ́n rò pé olóyè iṣẹ́, wọ́n jẹ́ kó máa mọ̀. Jagunjagun yàtọ̀ sí irú ọdẹ, jagunjagun ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin ọmọ OPC Gani Adams, ẹ gbé sí àìwá bí kẹ ẹ súnmọ́ bí kẹ wá kẹ́kọ̀ọ́. Ẹ súnmọ́ bí, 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 ẹ súnmọ́ bí kẹ wá kẹ́kọ̀ọ́. Ẹ nífẹ̀ẹ́ ọ̀gá yín rárá. Kí ló jẹ́ pé ohun tó máa ba ọ̀gá yín jẹ́ lẹ máa sábà rà pọ̀ jù? Débi pé ọ̀gá yín bá tó àpàdà máa ṣépè fún yín. Ẹ́ ọmọ Yorùbá, ó yẹ kẹ́ mọ̀ wípé kí ó di ààrẹ orílẹ̀-èdè kó tó dúpẹ́ lọ́wọ́ individual, ó yẹ kẹ́ mọ̀ wípé ata tó iyọ̀ dùn. Kódà àwọn ọmọ ológun tí wọ́n jọ ń lọ káàkiri, ó sì dàbí bí ká sọ pé magic, ó sì dàbí film trick lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ohun tó ń rí gbogbo yẹn pé hey! Ibi ẹ ilé ìkọjá kọjá àwọn o ṣe mọ̀ ó ṣọ́ọ̀kì ni àwa mọ̀ tí ó mọ wọn làwa bẹ́ẹ̀ ni bọ̀ àwọn wọn wọlé lọ wọn rí wẹ̀rẹ̀. Olúwa mi ṣe gudugudu méje àfà. Kábíyèsí ìgbà ìgbóhùnsà kò ní bàjẹ́ fún olúwa mi, á máa rí bá. Ah, it's too much. Mo ní ẹni tó jẹ́ DSS tó láyà pé gbogbo ẹ̀, ó ní Ọlọ́run ló ní káwọn ọ̀gá àwọn máa rí nígbà tó ń wá mú wá d'Àbújá o. Ọlọ́run ló ní kọ́ máa rí wá sọ́fíìsì àwọn. Ohun tá à ń sọ kọ́ làwọn máa sọ wọ́n pẹ̀lú bó ṣe jẹ́ ìlú tó ń sọ jẹ́ ìlú jẹ́ ìjọba wọn nígbàgbọ́ nínú pé ìṣẹ̀ṣe wà tó dífá fún pé tó bá fẹ́ yan èèyàn lù yìí bí a gbọ́dọ̀ president kọ̀ọ̀kan gbogbo òrìṣà bí ẹ̀ máa lọ sí jẹ́ máa lọ sí àì máa lọ sí àì.
Gbogbo àwọn every down thing tí kan yìí, oríṣiríṣi àwọn nǹkan. Kẹ́ lè mọ̀ wípé kò ṣe ṣeréṣeré, ìlú yìí nígbàgbọ́ nínú ògùn. Bọ́dẹ̀ ṣe ya wèrè tó níjọ́ tí news jáde pé wọ́n ti kúrò ní Kòtónú, ẹ fẹ́ try tweet tó lọ lọ́tùn, tó lọ tó lọ lósì. Olúwa mi padà escape níjọ́ yẹn náà. Wọ́n lọ mo fi ọlọ́wọ́ àbẹ̀ ìtura fún nígbà tó mú wọn more than 2,000 combination of securities, ọlọ́pàá ní o, task force ní o, army ní o, combination of police presence, heavy security, torí àwọn yẹn wọ́n ti parọ́ oríṣiríṣi fún pé àìjẹ́ owó yẹn, èèyàn burúkú kan ní o, ó ṣe kinní kan o, ó lè ṣe kinní kan ẹ̀wọ̀n. Olúwa mi tó bẹ́ẹ̀, Olúwa mi kàn sọ fún yàrá lọ lọ́dún wáyé pọ̀. Wọ́n lè lọ wọ́n wá fìyàwó after 7, 8 hours tí wọ́n fi yá wa sílẹ̀. Olúwa mi wà lọ fara láti tó bọ́ sí transport pẹ̀lú àwọn àbúrò wa. Now, ọmọ Yorùbá, kí lè rí sí ọ̀rọ̀ tí mo sọ yìí? Ṣé ẹ rò pé ó yẹ kí Inspector General of Police tó yẹ kó dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho, àbí kò yẹ kó dúpẹ́? Ojú wo lẹ́yìn fi? Torí àwọn ọmọ Yorùbá, oríṣiríṣi awuyewuye ló ti lọ lórí afẹ́fẹ́ máa ń dípọ́ ní Kọ́lá Olóòtú. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé bí bàbá Kọ́lá Olóòtú ṣe ń sọ̀rọ̀, àwọn tó ń búra tẹ́lẹ̀ fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ yẹn rí bẹ́ẹ̀. Lóòótọ́ ata máa ń kó àbẹ̀rẹ̀ máa ń wà lórí normal. Kò ní ṣe pé báyìí tí ọ̀fẹ́ máa ṣe gbé síta, èmi náà máa lo system tèmi. Débi pé at the end of the day, we are going to arrive at the particular point. Ẹ́ gbogbo àdúrà kò ní gbọ́dọ̀ dàdé. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì, kó tó di pé màá bọ́ sí ẹlẹ́kejì, ẹ kí gbogbo àwọn ọ̀dọ́ kìíní.